Something very serious is happening. And our so-called political elites and leaders do not care. They are not doing anything about it. They feel very unconcerned about it. Our political elites do not care about it. Our people are left rudderless, tossed here and there by the tempests and the winds of the sea. Nobody cares. Every day we hear stories of thousands and thousands of Futa Jallon Gambari Fulanis being transported by every means of transportation down into our land,
Àbẹ́rẹ́ Ọlọ́run. Ah,
down into the Ijaw nation, down into Igbo land, down into Itsekiri land, down into Ogoni land, down into Yoruba land, down into Edo, every day, in the most unthinkable fashions, in their thousands.
ó mà ṣe o. Ó mà ṣe o.
If you go to Bayelsa today, as I'm talking, all the fishing settlements and the farming villages
Pẹ̀lẹ́, mú mi. Mú mi sí.
are occupied and controlled by these fellows. Where job people were strong, nothing is going to happen. A man is only strong when he's with his people, when he has enough number to overcome his enemy.
Bẹ́ẹ̀ Ọlọ́run.
We should not underestimate these people. They have our money with us. They have been receiving tons and tons of our money their brother Abacha stole and sharing it amongst themselves. A minister in a federation came to say that sharing the money in the north because there are no poor people in the south. And where are our governors? Where are our local ministers? Where are our women rights ministers?
Pín.
Where are our women rights lawyers? All of them, they close their mouth. But this is more sinister. This is more sinister. They are coming here. They are changing the demography. What are they coming for? You remember Osman Danfodio?
Madam Fodio.
How they came to Sokoto, to Gobiri, to Kano, to Katsina, to Bida. And what happened? They replaced the Abe rulers. They replaced the original people and took over the realms of power. They are coming. History is going to repeat itself if we don't act now. They are coming. History is going to repeat itself if we don't act now. They are not pretending about it. They are coming with war, destruction, and death. They are coming to occupy our land. Why you cannot go to your community? In Obama here, how many Obama people are at home? They are leaving their home and they are coming here. Obama is a village. You cannot come to Obama. Those of us who live in Obama, we are backward people. Buguma is a village. Abonima is a village.
They don't care.
You don't care. You are not bothered. But when death will come, it will not only come for Dokubo Asari. When the evil and the tribulation will come, it will not come for only Dokubo Asari.
Ẹni
It will come for all of us.
Huh?
I'm smarter than you. I know that I'm more prepared than you.
Irọ́ ni.
And when it comes, I will also run faster than you.
Irọ́ ni. Àsáré.
To be forewarned is to be forearmed. It's not grandstanding like Wike. I caught 14 people grandstanding. This is beyond grandstanding. This is a time for strategy. This is a time for consultation.
This is a time for meeting. Our very survival is at stake. We must stand up and defend ourselves, or we will all perish in the hands of these bloodthirsty monsters who will give us the Sokoto treatment.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò tán yẹn, ẹ gbọ́ nǹkan tí Àsárì Tòkunbọ̀, ẹ gbọ́ nǹkan tó sọ. Àwa ti ń jáde tipẹ́tipẹ́, a ti ń sọ fún yín wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Ìgbòho nìkan, kì í ṣe ọ̀rọ̀ àwọn tó ń pariwo Yorùbá Nation nìkan. Ṣe ráwọn Fúlàní yìí, àwọn ò bá mú lọ́wọ́ eré, àwọn fẹ́ gbalẹ̀ yín ni. Àwa tá a nílẹ̀, àwa la mú lọ́wọ́ eré. Ṣe rí tó bá ṣẹlẹ̀ tán, àtàbó nílé, àtàbó lóko. Òun la ṣe ń pariwo wípé àsìkò táwa ìran Yorùbá wà yìí, ẹ jẹ́ jẹ́ àsọjí. Àsìkò táwa yìí, ẹ jẹ́ àfira wa ṣẹyọ kan, nítorí wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra ẹ̀ ewu ni. Ẹ̀yin òkan tí ẹ máa rò ó, ẹ wo gbogbo àwọn tó wà nínú igbó wa tí wọ́n gbé amúnéṣàn olóró dání. Ẹ máa béèrè lọ́wọ́ ara yín wípé kí ni mission wọn tí wọ́n ń jí ọkùnrin gbé, tí wọ́n ń jí obìnrin gbé. Ìwọ kan tí ẹ máa béèrè lọ́wọ́ ara ẹ wípé gbogbo àwọn tó ń wà nínú igbó yìí, tí wọ́n wà ní ojú ọ̀nà òpópó wa, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń gba millions of naira lọ́wọ́ wọn, eléyìí tí ò bá rówó san, wọ́n á pa wọ́n nípakúpa. Ẹ jẹ́ ká jọ máa béèrè lọ́wọ́ ara wa pé kí ni mission wọn, kí náà wá ṣe gan nílẹ̀ Yorùbá. Gbogbo wa dákẹ́. Àtúrẹ́ni tó dìde, ìyẹn bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, tó yẹ kí gbogbo wa ká gbárùkù ti bàbá yẹn ká lè ṣẹ́gun àwọn ọ̀tá yìí. Àbẹ́yìn ò mọ̀ wípé gbogbo àwọn Fúlàní ajínigbé ajínipa yìí, ọ̀tá wa ni wọ́n. Àwa ìran Yorùbá a ò fi kú wá wọn, àwọn náà ń fi kú wá wa lórí ilẹ̀ wa, àwọn náà ń pa wá nípakúpa lórí ilẹ̀ wa. Ẹ wá ń sọ fún wa wípé Olóyè Sunday Ìgbòho, ẹ sọ pé kò ríran. Ṣebí nǹkan tí Olóyè Sunday Ìgbòho ń pariwo leléyìí, nǹkan tí àwa Yorùbá Nation ń pariwo leléyìí, nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè ń pariwo leléyìí, wípé ogun ti wọ ilẹ̀ Yorùbá, wípé ká jí ká má sùn. Ẹni àrọ́rọ̀ yẹn sọ, ṣé rí òjò tó fẹ́ rọ̀ yìí, gbogbo wa ló jọ máa pa. Òun la ṣe ń sọ wípé ẹ̀yin ìran Yorùbá, ẹ jí ẹ má sùn. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin adarí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn, nítorí wípé àwọn Fúlàní yìí, wọn ò mọ bá o, wọn ò mọ ìjòyè o. Ẹ rí bó ṣe ń pa àwọn ọba tú ẹni. Ẹ mọ iye ọba tó ti pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ṣèbá àwọn tó ti pa báyìí la mọ̀, ta ló mọ àwọn tó máa pa lọ́la? Òun la ṣe ń sọ wípé ẹ jẹ́ já fira wa ṣe ẹyọ kan ká lè ṣẹ́gun àwọn ọ̀tá yìí.